Why be ordinary when you can be flamboyant? Pansheke Radio. Be flamboyant.
Ẹ kú dédé àsìkò yìí, ìròyìn rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́ lórí Panṣẹ́kẹ́ Rédíò. Orúkọ tèmi ni Oyèwọlé Olúwadámilọ́lá. Ìròyìn ìbílẹ̀. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari ti darí gbogbo aṣojú ìjọba láti lo agbára àti ohun èlò tí wọ́n ní láti ran àwọn èèyàn tí wọ́n ń kojú àjálù àdáyébá, ní pàápàá jùlọ àwọn tí wọ́n ń kojú ìṣàn omi. Garba Shehu, olùrànlọ́wọ́ àgbà fún ààrẹ, sọ lọ́jọ́ Ìṣẹ́gun wípé ààrẹ pàṣẹ ìdarí náà nípasẹ̀ olùdarí àgbà tí ó ń mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì tí àwọn olóyìnbó ń pè ní National Emergency Management Agency (NEMA) tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gbẹ́ni Mustapha Maihaja. Ààrẹ fi kún un pé kí wọ́n fi ẹjọ́ aṣojú ìjọba lórí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì tí ó bá kọ̀ láti tẹ̀lé àṣẹ tí òun fi lélẹ̀ sùn ní kànmọ́nkóbó. Ní àfikún, ààrẹ fi ojú àánú rẹ̀ hàn sí gbogbo ìdílé tí ó pàdánù ohun ìní àti àwọn ènìyàn wọn nínú ìṣẹ̀lẹ̀ ìṣàn omi náà. Ààrẹ Muhammadu Buhari fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú pé ìjọba òun yóò rí i dájú pé gbogbo ìṣẹ̀lẹ̀ aburú àti ìjìyà àwọn ará ìlú tí wọ́n ń kojú ìṣẹ̀lẹ̀ ìṣàn omi náà wá sí òpin. Ìròyìn kejì. Àwọn ẹgbẹ́ kan ti gbìmọ̀pọ̀ láti ṣe àtakò Buhari ní ilé aṣòfin àgbà. Àwọn ẹgbẹ́ yìí sọ wípé wọ́n ti rí àṣírí tí ẹgbẹ́ All Progressives Congress (APC) fẹ́ lò láti ṣe àtakò àwọn olórí nínú ilé aṣòfin náà ní ọ̀sẹ̀ tí ń bọ̀. Wọn yóò ṣe eléyìí nípa gbígbé wọn lọ sí ilé ẹjọ́ tàbí kí àwọn aṣojú sí ìyẹ̀wù kọ̀ọ̀kan ilé aṣòfin àgbà náà. Agbẹnusọ fún ẹgbẹ́ náà, Ọ̀gbẹ́ni Ikenga Ugochinyere sọ ní ọjọ́ Ìṣẹ́gun wípé wọ́n fẹ́ lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí láti rí pé àwọn olórí ilé aṣòfin ìyẹ̀wù méjèèjì fún ìwádìí lọ́dọ̀ àwọn agbófinró. Tí wọ́n bá ṣe eléyìí, agbófinró máa lè fi wọ́n sí àtìmọ́lé, lẹ́yìn náà wọn yóò gbé wọn lọ sí ilé ẹjọ́. Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí láti ọwọ́ All Progressives Congress (APC) fara pẹ́ ìrètí kan ṣoṣo tí ó kù fún wọn. Ó tún wá fi kún un wípé APC tí àwọn ọmọ Nàìjíríà gbẹ́kẹ̀lé láti mú ìlọsíwájú bá orílẹ̀-èdè láti 2015 ti wá ń ṣe ìdàkejì rẹ̀ báyìí. Ẹgbẹ́ PDP sọ wípé ìmúsípò mínísítà tuntun fún ìṣúná owó Zainab Ahmed ti fihàn gbangba pé Ààrẹ Muhammadu Buhari ò ní ìmọ̀ tó àti agbára tó láti rí i dájú pé ètò ajé orílẹ̀-èdè yọrí sí dáadáa. Ìròyìn òkèèrè. Níbi ìpàdé àpapọ̀ 73 ti United Nations tí ó ṣí ní Ọjọ́rú pẹ̀lú ààrẹ àjọ náà Ms. Maria Fernanda Espinosa tí ó jẹ́jẹ̀ẹ́ láti fi sáà rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ láti mú àgbáyé súnmọ́ àwọn ènìyàn àti láti rí i dájú pé àwọn èèyàn gbárùkù ti United Nations. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé kí a jọ ṣiṣẹ́ pọ̀ láti rí pé àgbáyé dọ́gba tí kò sì sí ìyàtọ̀ láàárín gbogbo orílẹ̀-èdè tí ń bẹ lábẹ́ United Nations. Espinosa wọlé gẹ́gẹ́ bí ààrẹ ní June nígbà tí ó gba ìjọba lọ́wọ́ Miroslav Lajčák, ààrẹ tí sáà rẹ̀ ṣẹ̀ṣẹ̀ parí ní ọjọ́ Ajé tó kọjá. Ms. Maria Fernanda jẹ́ obìnrin ẹlẹ́ẹ̀kẹrin tí yóò di ipò náà mú àti obìnrin àkọ́kọ́ tó máa kọ́kọ́ jẹ ààrẹ láti Latin America. Àjọ àpapọ̀ náà kọ àwọn ohun tí wọ́n pinnu láti ṣe jáde tí ó máa wúlò fún gbogbo àwọn ìlú tí ó ń bẹ lábẹ́ United Nations. Bẹ́ẹ̀ ni akọ̀wé United Nations General Antonio Guterres kí Ààrẹ Espinosa kú oríire fún ipò tuntun náà. Ẹ ṣé fún ìtẹ́tísílẹ̀ sí ìròyìn lórí Panṣẹ́kẹ́ Rédíò. Orúkọ mi ni Oyèwọlé Olúwadámilọ́lá. Ó dàbọ̀.
Why be ordinary when you can be flamboyant? Pansheke Radio. Be flamboyant.